Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní gbogbo nǹkan tó ń lọ ní ayé ìsìn tó jẹ́ pé ojú dẹ̀ ń kan gbogbo wa. Owó, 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 ó ti dominate life a lot of people. Mo rántí ní Nàìjíríà nígbà tí àwa ṣì kéré, tí àwọn òbí wa bá ti sanwó iléèwé wa dẹ̀ ní school Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láti ẹ̀ lọ́ngbà yẹn, kò ju kó ràwé fún wa, a kì í sanwó school gbà yẹn. We are contented. Tá bá yà ti jẹun, tá ti sùn, tó di Sunday, tó fún wa lówó tá máa dá ní church. Ìgbà míì owó tó máa fún wa náà, ìdajì ẹ̀ la máa dá, ìdajì á ti fi ra ẹ̀pà àti gúgúrú ní ẹ̀gbẹ́ títì. Ṣùgbọ́n life ó so wà okay ńgbà yẹn. Kì í ṣe pé ó wà okay jù náà, but people are contented. Kò sí gbogbo nǹkan tó ń lọ ní ayé ìsìn nígbà yẹn. But nowadays, àwọn èèyàn wọn ò gba kádàrá mọ́. Wọ́n ti gbàgbé pé nǹkan kan wà tó ń jẹ́ destiny. Wọ́n ní ìṣe ẹbọ ní ìṣègùn, bá ṣe sọ pé a máa rí láyè la máa rí. Wọ́n dẹ̀ ní kádàrá kò gbóògùn, àkúnlẹ̀yàn ní àdáyébá, adáyé adé ilé ayé tán ojú kan gbogbo wa. Ẹni tó bá dẹ̀ gba kádàrá ńgbà mí á gba kodoro. Ah, nowadays kò sí discipline mọ́ fún àwọn ọmọ tí à ń bí. Ìyẹn gangan ni kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń sìn. No more discipline. Everything is about money, money, money. Nígbà tí àwa wà ní kékeré, tá a bá rántí pé wọ́n máa nà wá, a máa ń súra kì, a kì í fẹ́ parọ́. But nísìn, a lot of parents wọ́n ti sọ gbogbo power wọn nù nípa kán máa pẹtí ọmọ wọn, kí wọ́n máa pọtí ilé kín. Ẹ ti gbàgbé pé ilé kín tí wọ́n bá ń pọtí ẹ̀ títí tó bá yóò máa jò. Nowadays, ìfẹ́ owó ti bà gbogbo family jẹ́. Àwọn òbí nísìn wọn mọ bí tọ́mọ wọn ti ń rí owó, but wọn ò ń béèrè. Mo rántí gbà táwa bá lọ sí school gbà yẹn, tá a bá dé, wọ́n máa gbé suitcase wá sílẹ̀. Àwọn parents wa, especially àwọn ìyá wa, wọ́n máa wo gbogbo nǹkan tá a kó lọ kúrò nílé. Nǹkan tí wọ́n rà fún wa, tó bá rí, wọ́n máa béèrè lọ́wọ́ wa. Táwọn ọ̀rẹ́ ìyá wa bá fún wa ní nǹkan tí a bá sọ, ọjọ́ tó bá sọ fún wọn, wọ́n máa nà wá. Even ìgbà yẹn, neighbor pàápàá ń discipline ọmọ, but nísìn gbogbo dynamics, family dynamics ó ti lọ. Nísìn, look at churches, everything is about tithe, tithe, tithe. Kí wọ́n ṣáà fún wọn lówó, kí wọ́n fún wọn lówó, kí wọ́n fún wọn lówó. Àwọn ò mọ bí wọ́n ṣe ń tọ́jú members of the church. Kí ló fẹ́ ṣe fún àwọn members? Ṣé àwọn yẹn sì jẹun? Ṣé ẹlòmíì jẹun kó tó lọ sí church? But ẹ lè dá wọn lẹ́bi, because tí ò bá gbé oúnjẹ sílẹ̀ nílé sí tó ń lọ sí church, ṣé Ọlọ́run máa sọ̀kalẹ̀ láti òkè ọ̀run wá gbé oúnjẹ sórí table fún ẹni? Some people are just so brainwashed, wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́. Look at churches now. Àwọn olè ńgbà mi tó bá mú wọn, wọ́n á ní pásítọ̀ ló ń gbàdúrà fáwọn táwọn bá fẹ́ lọ jalè, pásítọ̀ ló ń bless ìbọn, pásítọ̀ ló ń bless àdá. Another pastor obìnrin ló ní àwọn aristo, àwọn yahoo boys, wọ́n máa ń kówó fún òun. Ìjọ́ míì tóun bá jí, tóun ò bá rí ₦30 million ní àkáǹtì òun, ara òun máa gbọ̀n ni. Àwọn kan dẹ̀ jókòó sí church yẹn, wọ́n ń gbọ́ gbogbo ìsọkúsọ tó ń sọ. Ṣé ìyẹn dáa? Ẹlòmíín sì ó mọ̀ pé ọmọ òun wọ́n lọ sí Italy, ó mọṣẹ́ tó ń lọ ṣe, pé ṣe aṣẹ́wó ni, bọ́ wọn kíá gbogbo ẹ̀gbin tó ń rí, wọn kíá káwọn ọmọ yìí ṣáà ti máa send owó sí wọn ni. Ẹlòmíín bímọ tiẹ̀ ń sìn, àwọn ọmọ ọlọ́mọ ló máa kó lọ sí abroad láti lọ fi ṣe iṣẹ́ aṣẹ́wó. Á tún mú wọn lọ búra pé tó bá débẹ̀ o, nǹkan tójú wọn bá rí o, kó má sọ o. Owó tó bá tún fi mú wọn débẹ̀, ó lè triple ẹ̀, kó sọ pé ìjọ́ tó bá ṣe iṣẹ́ yẹn tán ló máa tó free wọn. Gbogbo ìfẹ́ owó ti pọ̀ jù ní, ìfẹ́ owó ti bà ilé ayé yìí jẹ́. Ṣé táwọn ìmáàmù la fẹ́ sọ, àbáwọn pastors èké tó máa gé orí ọmọ ọlọ́mọ, tó máa gbin, tó máa bury àwọn body parts abẹ́ church, àbí ìmáàmù tó máa ní kó lọ mú apá mọ́ ẹsẹ̀ wá, tí ń ṣe apá frog o, tí òun dẹ̀ ṣe apá ajá? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn dáa? Àwọn ìyá ń sìn ọmọ wọn tó lówó lónìí, ó lè di lọ́la ń sìn kó kówó dé, wọn ò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé bó ló ti rí owó yìí. Wọ́n kàn máa jẹ mùlá ni. Mo rántí story kan tí èèyàn kan sọ fún wa. Bàbá kan, Tí ó ń gbé ní street kan, ọmọ tó wà ní street wọn yẹn, ó wà l'abroad, ló ń fi owó ránṣẹ́ sáwọn parents ẹ̀, á fi mọ́tò ránṣẹ́, á fi gbogbo ẹ̀. Gbàtọ́ ọmọ ẹ̀ wá lọ visit ẹ̀ ńlé, ó wá ní àlágbájá owó lágbájá, òun ojoojúmọ́ ló ń send owó, tó ń gbé mọ́tò, tó ń ṣe gbogbo ẹ̀ ránṣẹ́ sáwọn parents ẹ̀. Ìwọ ò send kankan rí ju owó kékeré tó máa ń send. Yóò á ní, "Bàbá mi, ẹ mọ nǹkan tí àwọn people yẹn ń ṣe ní abroad, òun ò dẹ̀ fẹ́ kó orúkọ yín bàjẹ́." Kí ni bàbá yẹn máa sọ? Ó ń jẹ́ kó orúkọ òun bàjẹ́, jẹ́ kó orúkọ òun bàjẹ́, jẹ́ kó orúkọ òun bàjẹ́, kébi ṣáà má ti pa àwọn. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Gbogbo discipline, values tó fún wa ń sìn, gbogbo is out of the doors. Nobody cares. Ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wá sílé, ẹ rójú olè ẹ̀ mú. So gbogbo irú nǹkan báyìí. Then àwọn movies, nǹkan movies tó ń show láti ìgbà táwa ti wà ní kékeré, they don't deviate from irú movie yẹn náà lọ sí ń show pé kí èèyàn máa ṣẹ́ṣó, tó bá ti ṣẹ́ṣó máa rówó. Wọn ò ṣe movie tó yẹ pé tó bá ṣẹ́ṣó, there is repercussions for it. So táwọn ọmọ kékeré bá ń rí yẹn, ṣé wọn ò ní rò pé is a norm pé kíyàn ṣẹ́ṣó, kíyàn górí ọ̀rẹ́, kíyàn gẹ́sẹ̀ ọ̀rẹ́, kíyàn mú ìyá àyàn kó lọ́ fẹ́ fi ṣẹ́ oṣó, àbí kíyàn mú bàbá àyàn kó lọ́ fẹ́ fi ṣẹ́ oṣó? A lot of movies, they are portraying nǹkan tó yẹ kó portray mọ́ sí. Then social studies kò sí ní school mọ́. Gbogbo nǹkan tá a máa ń kà ní kékeré, múra sí iṣẹ́ ọ̀rẹ́ ẹ̀, iṣẹ́ la fi ń ṣe dẹni gíga, kò sí gbogbo yẹn mọ́. Everything is about money, money, money now. Ah, ó mà ṣe o. Nàìjíríà wá sọ bàjẹ́ tó yẹ pé kò sójútùú mọ́. Ìfi owó ti bà gbogbo ọ̀pọ̀lọpọ̀ yàn jẹ́. Wàá máa rí ọmọ 17 ó fẹ́ lo Mercedes. Ẹjọ́, kí lọmọ 17 years old fẹ́ fi Mercedes Benz ṣe? Ọmọ kan lọ́mú láìpẹ́ yìí sí 17, ó lọ mọ́ ọmọ mi, ó lọ jí wọ́n rí kí ló ó ní èèyàn kan ló ní kó lọ mọ́ ọmọ yẹn wá. Why? Because wọ́n máa fún òun lówó tó máa fi ra Mercedes. Ẹjọ́, kí lọmọ 17 years old fẹ́ fi Mercedes Benz ṣe? Àbí ní tó lọ kọ́rọ̀ ẹ̀ lábẹ́òkúta tó fún lóògùn òrùn tó dẹ̀ pa? Àbí ní tó ṣẹlẹ̀ ní Òṣogbo tó lóòótẹ́ tó ń pa àwọn èèyàn? Ṣé nǹkan bẹ́ẹ̀ yẹn dáa? A ti gbàgbé pé owó yìí, tá a bá pajúdé sí wọn ní fi owó sin wá. Ìfi owó ti ba ayé yìí jẹ́. Ah, ó mà ṣe o, kò dáa rárá. Ẹ jẹ́ ká cut coat according to iye ta ní. Ẹ jẹ́ ká kí social studies kó padà sí school. Kì í ṣe everybody ló máa lówó rẹpẹtẹ ni o. Everybody ló lówó, but ìtẹ́lọ́rùn lójú. Ẹlòmíì lówó yẹn, but kò ní ìtẹ́lọ́rùn. Ṣé ẹ tó pààyàn lóṣogbo yẹn ń sìn ní afẹ́sọ̀ pé kò lówó pẹ̀lú gbogbo universities, hotels, gbogbo iṣẹ́ ńláńlá tó ní, pẹ̀lú ẹ̀ ni wọ́n sì ń pààyàn? Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Tó bá dẹ̀ mú wọn dé kínní náà, court of law ní Nàìjíríà, wọ́n á tún bò mọ́lẹ̀ torí ìjẹkújẹ àwọn magistrate, àwọn judges. There's no law in Nigeria. Tó bá ti lówó, you are above the law. Ṣé nǹkan bẹ́ẹ̀ yẹn dáa? Àwa dẹ̀ la ní church jù, àwa la ní mọ́ṣáláṣí jù, but ìfẹ́ owó. Ṣé nínú Bible, ṣé Ọlọ́run ń gbé mansion? Jésù gbé mansion? Ṣé Jésù ń lo Lamborghini nísìn? Pásọ̀, gbogbo àwọn family ẹ̀ ló máa fi sí church, gbogbo wọn máa jẹ mùlá. Ebi ń pa àwọn tó ń lọ sí church. Wọ́n ti gbàgbé pé ìgbàgbọ́ èèyàn, ọkàn èèyàn ló wà. Why are we so gullible? Why can't we just cut ourselves down pé nǹkan ta ní? Why tó yẹ pé everybody fẹ́ lówó yàfùnyàfùn? Kì í dẹ̀ ṣe pé owó tó fẹ́ fi help èèyàn. A lot of people, owó tó fẹ́ ní, owó tó máa fi ṣe ìgbéraga ni, owó tó máa fi flaunt, tó máa fi look down on others lọ́fẹ́ ní. Eléyìí ò dáa. Ẹ yẹ ká cut coat according to iye ta ní, ká má yẹ kí ìfẹ́ owó gbà wá lọ́kàn jù. Ó dáa kíyàn ní owó, bọ́ kíyàn ṣiṣẹ́ fún dẹ̀, ká má máa lọ sí church torí miracle, prosperity tó ń preach wọn. Mi ò bá ṣiṣẹ́, kò lè lówó nísìnyí o. Àti pé èèyàn fẹ́ ní owó, owó burúkú, owó ẹ̀jẹ̀ tí kò dáa, tí Ọlọ́run ò fẹ́ràn sí. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ẹ yẹ ká work hard on ourselves. Don't be lazy and be truthful. Irọ́ pẹ̀lú nǹkan tó jẹ́ pé èèyàn máa ṣe àwọn ìwà burúkú yẹn, ẹlòmíì ò ní conscience. Wọ́n máa pààyàn báyìí, wọ́n á tún lọ sílé, wọ́n á lọ sùn because they are not bothered. Báwo lèèyàn ṣe máa sọ pé kó lọ mú orí èèyàn wá Tó ẹ pé orí ọmọ ẹ lọ́sọ̀ kó lọ, orí ọmọ ẹ ní èèyàn kan sọ pé kó lọ mú wá, but ẹlòmíì náà ń fọmọ ṣẹ́ṣó, ẹlòmíì fàbúrò ṣẹ́ṣó, ẹlòmíì fi ẹ̀gbọ́n ṣẹ́ṣó, which is not ideal. Ọlọ́run ò fẹ́ kà. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ẹ jẹ́ ká ṣe nǹkan, ká rántí pé ìjọ kan a máa máa pajú ìdè. Kò sí ẹni tó wá sílé yìí tó ní kú níjọ́ kan. Everybody is going to go, and anything tó bá ní, ò bá jẹ́ billionaire, millionaire, they are not going to bury all this money with you o. Tó bá dé ọ̀dọ̀ Ọlọ́run, ó máa béèrè ní pé kí ló gbélé ayé yìí ṣe. So ẹlòmíì wọn kì í rò ó, but ó yẹ ká máa rò ó pé one day monkey go go market o, e no go return o. Gbogbo wa, gbogbo wa, gbogbo wa la máa jẹ́wọ́ gbogbo nǹkan tá a fi ayé yìí ṣe. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.